Àwọn àáfàá jókòó nílé Lateef Adédìméjì nílùú Èkó. Èyí lorúkọ tí wọ́n sọ àwọn ìbẹ́ta rẹ̀. Díẹ̀ nínú àwọn ohun tó ṣẹlẹ̀ níbi ìsọmọlórúkọ náà nìyí.
Nígbà tó yẹ pé bí wọ́n ti ń kọ́ lè ní lọ, ìwọ́n ṣà ń kọ́ lọ náà ni àwọn kan wá ń wò bọ̀ lẹ́yìn.
إذا كنت تبني وغيرك يهدم إذا كنت.
Béèyàn bá gẹṣin nínú arẹwà òṣèré tó fẹ́ òṣèré ẹgbẹ́ ẹ̀, ìyẹn Bímpé Adédìméjì àtọkọ rẹ̀ Lateef Adédìméjì, tọ́lọ́run ti fún lórúkọ tuntun báyìí tí wọ́n ń jẹ́ ìyá àti bàbá ìbẹ́ta, tọ̀hún kò ní í kọsẹ̀ rárá. Inú wọn dùn, ayọ̀ sì hàn lójú wọn gidigidi lásìkò tí ètò ìsọmọlórúkọ àwọn ọmọkùnrin làǹtìlanti mẹ́ta èyí tọ́lọ́run fi ta wọ́n lọ́rẹ wáyé, ìyẹn nílé wọn tó wà ní Lẹ́kì nípìnlẹ̀ Èkó. Ọ̀pọ̀ ló ti ń retí ọjọ́ tí ìsọmọlórúkọ náà yóò wáyé. Ìdí ni pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ mọjọ́ tí òṣèré yìí bímọ. Wọn ò mọ̀ bóyá ọjọ́ tí àwọn tọkọ-tìyàwó kéde páwọn ti di ìyá àti bàbá ìbẹ́ta ni wọ́n bí ọmọ náà tàbí wọ́n ti bí i ṣáájú. Ṣùgbọ́n ohun tó hàn báyìí ni pé Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ 30 oṣù tó kọjá ni wọ́n bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta náà. Èyí ló sì fà á táwọn àáfàá fi jókòó ìsọmọlórúkọ nílé àwọn òṣèré yìí, èyí tó wà ní Lẹ́kì nílùú Èkó. Aṣọ léèsì funfun tó rẹwà dáadáa ni ìyá ìbẹ́ta rú sí, gèlè funfun náà ló wé, bẹ́ẹ̀ ló sì gbé báàgì kékeré funfun lọ́wọ́. Aṣọ funfun ni bàbá ìbẹ́ta náà wọ̀. Níṣẹ́ lójú obìnrin náà tutù dódó, ayọ̀ sì hàn lójú rẹ̀ bó ṣe ń rẹ́rìn músẹ́ bí wọ́n ṣe ń kí i lọ tí wọ́n ń kí i bọ̀. Bẹ́ẹ̀ ni bàbá ọmọ náà ń so máwọn àáfàá kiri, tó ń kí wọn, tó ń bá wọn ya fọ́tò. Ariwo tó sì gba ibi ìsọmọlórúkọ náà ni bàbá mẹ́ta, bàbá àbẹ́ta, ìyá mẹ́ta, ìyá ẹ̀ta. Àfi bíi páwọn àáfàá yìí mọ̀ pé bí yóò ṣe rí nìyí, nítorí ọ̀pọ̀ àwọn àáfàá tó wà níbi ìsọmọlórúkọ náà, aṣọ funfun ni púpọ̀ wọn wọ̀. Níṣẹ́ làwọn àáfàá pọ̀ lọ rẹ́rẹ́rẹ́, àbí ta ni ò ní bóníre yọ̀? Nínú ọ̀rọ̀ kan náà, àwọn àáfàá àgbà tó wà ń jókòó nígbà tí wọ́n ń ṣètò ìsọmọlórúkọ náà ló ti sọ pé èèyàn lè bímọ kó sọ ọ́ lórúkọ lọ́jọ́ tí wọ́n bá bí i. Wọ́n ní wọ́n ti gbé ọmọ tuntun wá sọ́dọ̀ ànábì bẹ́ẹ̀ tó sì fún ọmọ tuntun náà lórúkọ lójú ẹsẹ̀, àti pé àwọn òbí lè ti ní orúkọ tí wọ́n fẹ́ fún ọmọ wọn tí wọ́n ti mọ̀ ọ́ sínú, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ọjọ́ kẹjọ tí wọ́n bá bí àwọn ọmọ náà ni wọ́n máa ń gbé orúkọ wọn jáde, nítorí pé eléyìí ló tọ́ súnà. Lẹ́yìn èyí ni wọ́n gbé orúkọ àwọn ọmọ tuntun náà jáde tí wọ́n sì sọ wọ́n ní Abdulrahman, Abdulrahim àti Abdulrokib. Bí wọ́n ṣe gbé orúkọ náà jáde làwọn èèyàn pariwo tí wọ́n sì bẹ̀rẹ̀ sí rọ̀jò àdúrà lé àwọn ọmọ pẹ̀lú àwọn òbí wọn lórí pé oríire náà yóò bá wọn kalẹ̀, àwọn ọmọ náà á dirú fún wọn, wọn á dìgbà. Bó tilẹ̀ jẹ́ pé ẹnìkan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lábẹ́ aṣọ sọ pé ayẹyẹ ìkómọ náà kò tí ì yá, wọ́n máa kéde rẹ̀ fáwọn olólùfẹ́ wọn láti wáá bá wọn dáwọ̀ọ́ dùnnú nígbà tásìkò bá tó. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, àwọn èèyàn jẹ, wọ́n mu, wọ́n sì dáwọ̀ọ́ ìdùnnú. Lára àwọn òṣèré tó wà níbi ìsọmọlórúkọ náà ni Ibrahim Yekin tí gbogbo èèyàn mọ̀ sí Ìtẹ̀lé àtìyàwó rẹ̀. Ṣáájú làwọn òṣèré kan ti lọ kí àwọn tọkọtaya tí wọ́n ti di ìyá àbẹ́ta àti bàbá àbẹ́ta yìí nílé wọn. Lára àwọn òṣèré tó ti lọ síbẹ̀ ní Mercy Aigbe, òun àtọkọ rẹ̀ Adekaz. Àwọn tọkọ-tìyàwó yìí kò lè pàdùnnú wọn mọ́ra nígbà tí wọ́n rí àwọn ẹ̀jẹ̀ ọ̀run náà. Níbi tí inú Mercy Aigbe sì dùn dé, níṣẹ́ ló gbé ọ̀kan nínú àwọn ọmọ náà dání tó ń fún un lóúnjẹ tó sì ń pàṣẹ fún un nígbà tó ń ké. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń bá Mercy ṣàwàdà pé ọmọ fíìtì rẹ̀ o, kóun náà lọ́ọ́ bímọ. Kò fi mọ́ lélẹ́yìí nìkan, níṣẹ́ ló dárin ìjó ọmọ là ń jó.
Là ń jó. Kẹ́nikẹ́ni kẹ́nikẹ́ni má sọ pé tiwa pọ̀ ju ijó ọmọ là ń jó.
Bó ṣe ń jó náà làwọn èèyàn tó wà ńbẹ̀ náà ń jó, tó fi mọ́ ìyá mẹ́ta pàápàá. Níṣẹ́ lòun náà bẹ̀rẹ̀ sí jó tí ayọ̀ sì hàn lójú wọn. Òṣèré tí wọ́n máa ń pè ní aya Diona yìí àtọkọ rẹ̀ kò sanwó lọ sílé àwọn Adédìméjì. Ẹ̀bùn ńláńlá tí wọ́n ti yí ní bébà lọ́nà mẹ́ta ni wọ́n kó lọ fún àwọn ìyá ìbẹ́ta náà. Ẹkún ni ìyá ìbẹ́ta bú sí nígbà tí ọmọbìnrin olórin tó gbajúmọ̀ dáadáa ní Adéyínká Aláṣeyọrí yọ sí ìwúrẹ́. Bọ́mọbìnrin yìí ṣe bẹ̀rẹ̀ sí kó àwọn orin ìdúpẹ́ lóríṣìíríṣìí ní Adébímpé bú sẹ́kún, ṣùgbọ́n gbogbo èèyàn ló mọ̀ pé àsìkò ẹkún ìbànújẹ́ ti kọjá, ẹkún ayọ̀ lòṣèré náà ń sun. Báwọn ọmọ yìí ṣe dé náà ni àwọn èèyàn ti ń fi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan ta wọ́n lọ́rẹ. Ìyàlẹ́nu ńlá ló sì jẹ́ Nígbà tí ọmọbìnrin òṣèré kékeré tó máa ń tẹ̀lé àwọn tọkọtaya náà kiri, tí wọ́n sì máa ń pè é lọ́mọ wọn, ìyẹn Jolomi Bóníkẹ́ dé pẹ̀lú àgbàyanu ẹ̀bùn. Mọ́tò àwọn ọmọdé ńlá mẹ́ta ló rà fún àwọn ìbẹ́ta náà, tó sì kọ ọ̀rọ̀ sí i báyìí pé: "Mo rí àwọn àbúrò mi ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta fúngbà àkọ́kọ́ lónìí, ọkàn mi sì kún fún ayọ̀ gidigidi. Rírí ojú wọn lásán mú ayọ̀ tí n kò lè ṣàkàwé rẹ̀ wá sí ọkàn mi. Mo dúpẹ́ o Jésù fún ẹ̀bùn wíwà láàyè àti fún àwọn ẹ̀bùn tó dára jọjọ yìí. Mo gbàdúrà pé kí àwọn arákùnrin mi yìí máa dàgbà nínú ìlera pípé, ọgbọ́n, oore ọ̀fẹ́ àtayọ̀ tí kò lópin. Mo gbé ọkọ̀ Mercedes Benz wá fún àwọn àbúrò mi. Ojúṣe ẹ̀gbọ́n wọn àgbà ni mo ṣe yìí. Èmi ni ẹ̀gbọ́n àwọn ìbẹ́ta tó wà lójú ọpọ́n báyìí. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ara rẹ̀ hàn pẹ̀lú àwọn ẹ̀bùn yìí ni." Ṣé àṣà àwọn Yorùbá ni pé tóníire bá ń yọ̀ ká bóníire yọ̀. Ọ̀pọ̀ àwọn abiyamọ ni ò lè pa ìdùnnú wọn mọ́ra ńgbà tí wọ́n gbọ́ pé àwọn òṣèré yìí bímọ. Báyìí ni wọ́n ṣe tú yáyá jáde láti bá wọn dáwọ̀ọ́ ìdùnnú, bó tilẹ̀ jẹ́ pé wọn ò mọ àwọn òṣèré náà rí tì tẹ́lẹ̀ tàbí pé wọ́n jẹ́ mọ̀lẹ́bí wọn. Níṣẹ́ làwọn ọlọ́jà kan kóra wọn jọ lọ́jà Alẹ́ṣinlọ́yẹ́ nílùú Ìbàdàn tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sọ ẹ̀gàn àwọn ìdílé náà di ògo. Ọ̀rọ̀ kò sì fi bẹ́ẹ̀ yàtọ̀ nílùú Èkó pàápàá. Káàkiri làwọn abiyamọ, àwọn ọlọ́jà, àwọn oníṣọ́ọ̀ṣì tí ń yọ̀ fún àwọn ọmọ tuntun yìí àtòbí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé àfi káwọn ìyá àti bàbá ẹ̀ta má jẹ́ kí etí àwọn di nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìkómọ àwọn ìbẹ́ta náà. Ìyá ẹ̀ta náà kò lè pàdánù rẹ̀ mọ́ra ńgbà tó ráwọn èèyàn náà. Ó dúpẹ́ lọ́wọ́ wọn, ó sì ṣèlérí pé nígbà tí ayẹyẹ ìkómọ náà yóò bá wáyé, àwọn yóò jẹ́ kí wọ́n mọ̀. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ohun táwọn èèyàn fojú àwọn òṣèré yìí rí ló ń lọ yẹn. Èébú oríṣiríṣiì, ìwẹnusí lára ọ̀kan-ò-jọ̀kan ni wọ́n ṣe fún Adébímpé. Wọ́n ní kò nílé ọmọ. Ẹnìkan tiẹ̀ sọ fún un pé ayé máa parẹ́ ni tó bá bímọ. Ẹlòmíín ní kò ní rònú, èyí tó fi yẹ kó wọ́nà àbáyọ sí ipò àgàn tó wà, oúnjẹ ló ń sè kiri ilẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tí kì í sùn, Ọlọ́run tí kì í tòògbé, tó sì máa ń gbẹ̀bùrú kẹ́ni yọ sí àwọn òṣèré yìí, ó sì ṣe oore ọwọ́ ẹ̀ fún wọn. Ní báyìí, bẹ́ẹ̀ bá ti rí òṣèré ilé wa tó ga dáadáa, tó mọ bí wọ́n ṣe máa ń sunkún nínú fíìmù dáadáa náà, ẹ má pè é ní Lateef Ṣàkálà mọ́ o. Bàbá Abdulrahman, Bàbá Abdulrahim àti Bàbá Abdulrakib ní kẹ́ ẹ máa pè é.